Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ẹ àti Tọ́pẹ́ Àlàbí, ẹ mọ̀ pẹ̀lẹ́, ẹ tó mọ̀ ṣe jù, ẹ tó dáa jù lágbàáyé, ẹ̀yin lẹ mọ̀ jù. Gbogbo nǹkan tẹ́ ẹ ṣe yẹn, wàhálà ẹ nídìí ẹ̀. Ṣé ẹ fẹ́ sọ fún wa nísìn pé ìjáde kúrò lé yín, ẹ mọ̀ bí tẹ́ ń lọ bọ̀? Gbogbo nǹkan yẹn plan work ipe Lizzy Anjorin yẹn fẹ́ lọ fi ṣẹ̀sín ni ní gbogbo ìgbésẹ̀ yẹn. Ṣùgbọ́n gbogbo ọmọ làkejì téèyàn bá ti ń ro aburú sí, tí ó sì ro aburú sí yàn padà, téèyàn bá fẹ́ gbègbè sí aburú nítorí pé kéèyàn fi já ráǹkì àbí kó fi sẹ́ni yẹn láburú, yóò máa bọ́lọ̀ lọ́dọ̀ rẹ̀. Ìtẹ́ wá ṣe nísìnyí, ẹ wá ní pé bí ìgbà kó kàn dà lé yín lórí, ẹ wá ń create hatred sí ọkàn àwọn èèyàn tó ti ń nífẹ̀ẹ́ yín tẹ́lẹ̀. Odidi gospel singer, odidi ẹni tó ń kọrin ẹ̀mí tó fi ń tún ayé àwọn èèyàn ṣe, ẹ wò wà tán bá lọ́wọ́ yín. Tán bá sanwó fún yín, kò yẹ kẹ́ ẹ ròyìn pé ẹ má bokọ mi jẹ́ kẹ́ ẹ sì yọwọ́. Ẹ ṣe nǹkan méjì ju pé ní tẹ́ fi ṣe yẹn, ẹ fẹ́ fi Lizzy Anjorin, ẹ fẹ́ fi wọ́n ṣẹ̀sín ni. Ẹ sì tún wá fi ẹ̀sìn yẹn, ẹ fi sọ, ẹ fi gbé ògo wọn lárugẹ, ẹ fi sọ ẹ̀gàn wọn dògo. Yẹ̀yẹ́ tẹ́yìn fẹ́ yẹ̀yẹ́ wọn, ẹ ti sọ́dà yẹ̀yẹ́. Ẹ dẹ́ ronú pìwàdà. Àdúrà tí kálukú sì máa ń gbà náà nìyẹn pé láàárọ̀ kò yẹ mí, lọ́sàn-án kò yẹ mí, tó bá dọjú alẹ́ kí n mọ́ dìdàkudà. Ẹni tí ń yẹ láàárọ̀ kò sọ ìpé kò ní fọwọ́ rẹ̀ síra rẹ̀ lọ́jọ́ alẹ́ o. Ó ní dẹ́yìn ṣe yí ìwà rándanrandan lẹ́wù tẹ́bàárẹ̀ èèyàn sọ fún yín. Ẹ jẹ́ lọ túbá lọ́dọ̀ ẹ Ọlọ́run bọ̀kẹ́ tó dọ́dọ̀ Ọlọ́run, ẹ ń tẹ̀sẹ̀ lẹ́kọ̀ọ́kọ́ lọ túbá. Àbí wúmà yóò kí ń gbórin wọn, ó máa ń gbórin wọn pa. Tẹ wá ń ṣe fẹ́ sọ fáyé pé kíkò tẹ kú òǹlé ní ìsìn yẹ, ẹ̀mọ́ tẹ fẹ́ lọ ṣe ni, ẹ̀mọ́ tẹ́ ń pè yín fún, ẹ fẹ́ fi lédi yẹn ṣẹ̀sín ni nà. Ẹ wá wò ní ìsìn yẹn tẹ fẹ́ fi ṣẹ̀sín, ó tún wá dàbí wà pé ṣe lẹ promote wọn sí. Ẹ rí, mo wá gbà ládùúrà, gbogbo ọwọ́ tó ń share fídíò yìí, gbogbo ọwọ́ tó ń comment amen, ìwọ náà, gbogbo ọ̀tá tó bá lóun ó fàyè mi ṣẹ̀sín, gbogbo ọwọ́ tó bá gbé wà, jí ó máa favour mi, jí ó máa jí ó ní jí ó tún máa àdìkù value mi. Ẹ jẹ́ wúre ká ẹ lè rí ibi re dé sí. Ẹ rò bẹ́yìn lẹni gbogbo ayé ni. Ọlọ́run ló mọ̀ ní ká dúpẹ́ pé media wà. Àsáwọn wà tí ń bẹ lọ́wọ́ yín ní ìwà kẹ́ni mọ̀ ní ìwà kí ló ní ẹ mọ̀ ṣẹlẹ́yà dànù.